Hello everyone, welcome to Toyeen Talks. Báwo ló ṣe ń lọ lọ́dọ̀ yín? Okay, this is just a quick one. I like to thank you all for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Ó dùn wọ́n. Wọ́n ti make refund. Queen Bámidélé, wọ́n ti refund wọn. Wọ́n ti refund wọn lówó yẹn lẹ́sẹ̀kẹsẹ̀. Wọ́n ti refund wọn. Owó tó ń sọ yẹn ti pọ̀ jù. Wọ́n ti refund wọn. Wọ́n ní Àṣàbíkiri fún wọn lọ́wọ́ kan pé Àṣàbíkiri sọ wípé àwọn kan náà pè pé tẹ́ni ẹ bá fi lè bọ́ lẹ́nu mọ́tò. Kí ni àwọn náà wá lọ bẹ̀? Kí ni wọ́n wá lọ bẹ̀? Ah. Kí ni wọ́n wá lọ bẹ̀? Over the world. Only believe you are illiterate. Okay, torí pé ajẹ́ illiterate làǹtí Tọ́pẹ́ Àlàbí ṣe disgrace wa. Báwo rí a padà sí school? Ó tiẹ̀ ṣe kí yé pa àjálè. Tọ́pẹ́ Àlàbí really disgrace Lizzy Anjorin and all warriors all over the world. They believe you are all illiterate. Ṣé ti rí? Ó ṣe jàre, á padà sí school. Torí illiterate ni wá náà ṣe á padà sí school. She did call in show. Ó ní pé kí ni? Ta ló lè cut video yẹn fún mi? Ẹ bá ń pe Ọlá. Gbólọ́lá wà. Táíwò Láwánsọ̀n, ẹ ṣe jàre. Ṣebí illiterate aṣáà lówó. Àṣà fi pò ṣe birthday. Àdẹ̀ fi costume ṣe birthday. Àdẹ̀ fi kísà ṣe birthday. Àwa ọmọ àti Tọ́pẹ́, ẹ má bínú. A máa padà sí school. Ṣebí tí wọ́n ti padà sí school, ẹ máa wá.
Olórọ̀ tó fẹ́ sọ.
Yeyeyeyeyeye.
Èmi kàn fẹ́ comment ni.
No, Aṣabikiri náà ló sọ̀rọ̀ gan báyìí. Mo wá wọ́n ẹni tó fẹ́ bá mi sọ, mo wọ́n ẹni tó fẹ́ bá mi kọ́ tiẹ̀. Just because ẹ báwo lòun. Ẹ mọ̀ pé ìgbà míì wà, Ọlọ́run máa ẹ̀ka yé mú wa. Ẹ mọ̀ pé ayé máa ń fọwọ́ ara wọn set èèyàn up. Wọ́n á wá ti ẹni yẹn táyé ẹ̀ máa fi bàjẹ́. Wàá rí pé mo ń manage situation yẹn. Wàá rí pé Aṣabikiri ó ti ṣa ọ̀tá fún. If I had known that she is the one not coming, I would have said my two cents because I dey follow their ministry like eczema. Eh, a máa lọ, àti Tọ́pẹ́, a máa lọ sí school. A máa pay attention. A ní ignore torí pé àwọn tó lọ pàǹtí Tọ́pẹ́, Ọlọ́run ló mú wọn. Ṣé mi sọ fún wọn pé kán fowó wọn ralẹ̀? Èmi nínú mi dùn jù. Aṣabikiri kọ́ ti fídíò Esabod yẹn fún mi. Oyoya, kọ́ tiẹ̀ má lọ bí wọn kan dúró, kọ́ tiẹ̀ sì jọ. Wọ́n ló ṣe fídíò, wọ́n ló ṣe show fún wa, wọ́n ló ya scan gbogbo nǹkan tó ṣẹlẹ̀ ń bí.
Ọláyé bàjẹ́.
Ó mọ̀ wípé case yẹn dàbí lọ́bẹ̀ tó bá débẹ̀ disgrace o.
Wọ́n ti gbé sára wọn. Ṣé kò ní òye yẹn ìrádúrà èrò tó wà ní ẹ̀ àwọn èèyàn tó wá.
Tọ́pẹ́ Àlàbí kò lè ṣe tó lè.
Ẹ má dárúkọ ẹ̀, kí ló ń ṣe yín báyìí?
Ẹ má jẹ́ ká ṣe bẹ́ẹ̀, wàláì. Ẹ wí ẹ̀ téèyàn bá gbọ́ tẹnu ẹni yẹn, tó bá tẹ̀ lọ́rọ̀ àwọn social media, wọ́n set ẹni yẹn up ni o. Fúnra wọn náà máa lọ drag ẹ, fúnra wọn náà máa lọ create comment náà máa fi lọ drag ẹ o. Mo mọ nǹkan tí mò ń ṣe fúnra ra mi, ó rí pé mo fẹ́ yọwọ́ mi. Wọ́n bá fẹ́ lọ destroy career ẹni ẹlẹ́ni kan lọ destroy. Àrípọ́n tí ń wá fẹ́ nìyẹn tipẹ́, ẹ̀rípọ́n tí attack ẹ̀ tipẹ́tipẹ́, little things náà ń wá. So tí wọ́n fẹ́ lọ destroy ẹni, ẹ jẹ́ kán lọ dá destroy ẹ̀. Ẹ má ẹ̀kọ́ bọ́wọ́ Lizzy ń bẹ́ o. Ó sì yẹn, mo mọ nǹkan tí mo ń sọ o. Ọlọ́gbọ́n ló lè yé o. Ìwọ tó gbowó iṣẹ́ tó débì kan tó bọ́lẹ̀, ayé ò ní mú wa o, kì í ṣojú lásán o. Àwọn tó dẹ̀ gbó lọ́wọ́ wọn, àwọn tó mọ̀ ní o. O mọ bọ́n ṣe tán lé ayé o, o mọ connection tán ní o. Ayé ò ní mú wa o. There are times gbogbo èyí tí Aṣabikiri ń ṣe yẹn ń sìn, òun ṣèmi ló ń mọ̀kì o, ẹni yẹn ló ń mọ̀kì o. Ó dojú alẹ́ kó ní súyà tó mọ̀ pẹ̀lú ní láǹtà o. Kì í ṣe gbogbo èèyàn tí mò ń ṣaṣọ fún lọ́rẹ́ mi o. Irú ọjà tí mò ń tà, ọjà ọ̀tá ni o. Kán tó ọ̀dà, wọ́n ti rí lára ẹ̀, wọ́n ti envy ẹ̀, sùn ọ̀tá ni wọ́n. Wọ́n dẹ̀dẹ̀ wọn làwọn fẹ́ rà, ó dẹ̀ gbọ́dọ̀ tà pẹ̀lú tẹríba. Ó gbọ́dọ̀ yẹ kí ni? Ó gbọ́dọ̀ tà.
Pẹ̀lú tẹríba.
Ẹni yẹn ti wọ́wọ́ rẹ̀ dí o, ẹni yẹn ti wọ́ one chance o. Ibi tẹ́nu dé, ẹsẹ̀ ò débẹ̀ o. Àwọn tó lè kwádúró owó yẹn fún tó dẹ̀ wọ bí tí ò bọ́lẹ̀, ó gófa o. Àdúrà lè máa fi rántí Tọ́pẹ́ lọ́wọ́ o. Ìgbà míì wà, ẹlòmíì nídìí àdúrà o, ó gófa o. Ṣe rí, ẹ má jẹ́ ká fi emotions wo nǹkan gbà mí o. Kì í ṣojú lásán o. Ó ti yé ẹni tó drive látàbramade sànyà, ẹni tó sanwó fún àbí wọn sọ fún ẹni yẹn, even tó bá sọ fẹ́ ẹni yẹn pé à ẹni tóun lọ ṣiṣẹ́ fún rè, tó bá sọ fún wọn nígbà tán débi wọ́n ti rí. Ó yẹ kán pé wọ́n kan èmi kan, àbúrò mi wá, mi lè kọrin fẹ́ni yìí o, ẹ ra gbowó yín. Ó jẹ́ pé ni ẹ máa drag àjòkó sínú mọ́tò for very long time, ebi wọ́n wá ń lé wọn jáde o. Wọ́n padà lé wọn jáde ni o, wọ́n lé wọn jáde ń bí ni o.
Ṣé máa jẹ́ nìyẹn, wọ́n á lé wọn jáde.
You don't understand? Àwọn tó dẹ̀ parí pọ̀, àwọn tó pa orí pọ̀ tó lé wọn jáde, wọ́n ń ṣe èèyàn kékeré nínú ayé o. Ayé ò ní mú wa o.
Àmín o.
You don't understand? Lizzy Anjorin mentor said, "Ọmọ, this woman too carry grace." Ah, èmi Mùsùlùmí ni mí. Mùsùlùmí tẹ́ wọ́n fẹ́ gbéyàn wá gan, I prefer a Muslim over and over. I love her, I love her, I respect her. I love her music. I play her music a lot. But I'm a Muslim. If you want to honor me, you honor me with a Muslim musician. And the person must be our fan, not a random person. Àǹtí yẹn ti bọ́ sọ́wọ́ rẹ̀ dí o. Gbogbo ìtẹ́rí táṣàbí kiri ń ṣe yẹn. Fún mi fídíò, ẹjọ́ ẹ ti pọ̀ jù. Fún mi fídíò nǹkan tẹ́sábọ̀dù ṣe nísinsìnyí. You don't understand? Ayé ò ní mú wa o. Ayé ò ní mú wa o. Mo mọ tí mo ṣe látàárọ̀ o. Èèyàn ní tara tèmi ṣubú o. Ẹni tó ti toṣẹ́ sílẹ̀ fún ìṣubú onígbára tèmi kọjá o. Mo mọ tí mo ṣe o. Ó ṣe gbogbo ìjà ni wọ́n máa ń jà o. Kò kí ṣe gbogbo ọ̀tá ni wọ́n máa ń bá jà o. Gbogbo nǹkan lé ayé yìí ní táìmì o. Ibi tẹ́ ti máa mọ̀ pé kò ń ṣojú lásán. Ẹ̀rí Ẹsábọ̀dù tó bẹ́ jáde. Ẹsábọ̀dù ti ṣe show nsìn, wọ́n ti ṣe calling show. Àwọn tó gbé dá nínú ayé, àwọn lọ́lá ayé, wọ́n jẹ́ ọ̀tá àwọn Ẹsábọ̀dù yẹn, automatically wọ́n ti dọ̀ ọ̀tá àǹtí yẹn o.
Àwọn tó gbé dání nínú ayé, àwọn ọlọ́lá nínú ayé, tó rọ́ máa team wọn papọ̀ ni, lánàá jọ ń ṣiṣẹ́ papọ̀ ni.
Yes, ma'am.
Ayé deep, ayé le. Tẹ bá mọ game tí mò ń gbá látàárọ̀ láti save àǹtí yẹn, mistake tó ṣe yẹn, ah, Ọlọ́run rà níyàn mi sí. Kò ń ṣe gbogbo ọ̀tá ló máa tì síta. Ọ̀tá mi ò gbọ́dọ̀ save ẹ̀. Ah, ó máa àwọn tó ń gbé ní last year, àwọn tó ń gbé ìṣó kiri, àwọn onítíátà tó ń gbé ìṣó kiri, ìgbà tó gbé fíìmù jáde, kí ló ṣẹlẹ̀ sí wọn? Ẹ mo ń béèrè, àwọn onítíátà tó ń gbé ìṣó kiri last year, tó gbé fíìmù jáde ní late last year stroke this year, kí ló ṣẹlẹ̀ sí wọn? Wọ́n jẹ gbèsè tán jẹ rí. Ibẹ̀ ló ti máa mọ̀ pé àwọn aláyé wà lẹ́yìn, àwọn kan ń wò, àwọn tó ní ilé ayé, àwọn tó dìtàmí ayé, wọ́n ń wò. They are watching the game. Mo sọ fún yín pé wọ́n fẹ́ wo àwọn tó ń sponsor àwọn Esabod yẹn. Kò lè yé yín, ó deep, ẹ má yẹ kí gbogbo ẹnu sọ̀rọ̀. Wọ́n fẹ́ wo àwọn tó fẹ́ identify pẹ̀lú àwọn Gistlover yẹn, wọ́n fẹ́ wò wọ́n. People are watching. Ẹ rí àwọn issues kan tí mo ní recently, police station ìgbà wo Ìlọrin, Ìlọrin yẹn ṣú wọn lójú náà.
Yes, ma'am.
Bàbá lọ ṣe máa gbé wọn kúrò lódìdí Èkó lọ sí.
No, yẹn àti ẹ̀ ti settle yẹn, yẹn ti lọ. But èmi ń sọ̀rọ̀ impact àwọn Esabod ní case Ìlọrin. Ojú wọn ṣú, kò yé wọn. Ibẹ̀ náà ti máa mọ̀ pé the world are watching, àwọn tó ga nínú ayé are watching. You don't get? Hello sir, ṣé kí n gbé yín sí speaker, sir? Ẹ sir, ṣé kí n gbé yín sí speaker? Ẹ má bínú. Ẹ ṣé sir, mo wọ̀ live. Ẹ wọ́n ń gbọ́, wọ́n ń gbọ́. Ẹ sà, ẹ yá Warriors, bàbá Warriors fẹ́ kí yín o, mò ń bọ̀. Ó yẹ kí wọ́n ń gbọ́ yín.
Hello to all warriors o.
Good evening, sir.
I greet all warriors o.
Thank you, sir.
We are with you, sir.
We are
Alhaja Lizzy Anjorin is a grace, eh? And it is the grace that built the house. And thank God that gives all the resources necessary to design and build a future that aligns with God's purpose for Lizzy Anjorin. He is blessed with a mother with teachings that provides a treasure trove of inspiration
Oh, yes.
Ẹ pa fáànù ẹ fún mi.
to establish and empower. She is blessed with a husband who is a pillar of support and relational needs. Yeye Mesho is blessed with supportive and positive fan base that appreciate and encourage her work endeavors. Alhaja Chief Mrs. Anjorin is blessed with loyal customers, enhancing Brand reputations and driving business growth.
fans.
What more can one ask for? We are Oliver Twist. We shall continue to ask for more.
Amen.
Happy birthday, Yeye Mesho.
Thank you.
Long life and prosperity.
Thank you very much,
Thank you, Daddy.
All warriors worldwide.
Yes,
À ń gbọ́ yín, sir.
We love you.
We love you too, Daddy.
Ẹ̀rù pé àwọn Kwara State ò gbọ́n ni. Ẹ̀rù pé Kwara State ò gbọ́n ni. Please stop with that. Ẹ̀rù pé àwọn Kwara State ò gbọ́n ni. Wọ́n mọ̀ pé irú ẹjọ́ ẹ má fi bíbá ẹ ṣe, because the world are watching, the whole world are watching.
Yes.
You don't understand. Ẹ wo àwọn onítíátà tó ń gbé ṣòkìrì tán láwọn jọ ń ṣe nígbà tán máa jẹ gbèsè, gbogbo máa jẹ gbèsè léra wọn léra wọn, táburú máa kọlù wọn lọ́tùn lósì, ṣán rí wa mú sí, ṣán rí wa lọ́rùn ọwọ́ mú sí, wọn ò lè dá tiwa sí. Ìtorí ẹ̀ ni greatest mistake ni wípé àwọn blackmailers tán bá ti fẹ́ mú yàn, ara èèyàn kan náà máa gbà kọjá. Ó gbọ́dọ̀ ṣe ọpọlọ ẹ̀. Ìwọ́n tó fẹ́ gba ara ẹ̀ kọjá yẹn, Ọpọlọ ló máa ta o. Máníjà dà kó bá mi gbé kíní ọwọ́ ẹ̀. Bá mi pọlá, ọpọlọ ló máa ta o. Torí by the time tán bá finish pẹ̀lẹ́ nìyẹn, wọ́n máa fi kó ẹ lọ́rùn. Ó ti Ah, ẹ ṣáà yẹ kí everybody wọ́n máa lọ.
Máa yọra wọn.
Tèmi ni wípé mo ti wọ́n wọn. You don't understand? I'm made.
Alhamdulillah.
Ẹ fowó yín raṣọ, ẹ ra nǹkan lọ́wọ́ mi, ẹ rajà lọ́wọ́ mi. Ẹ má fún mi ní free money, ẹ má fún mi ní free gift. I'm a Muslim. Torí pé mo máa ń listen sórí wọn, ìyẹn ò mí pé kán jẹ́ fan wa. She's my good sister, her husband is my very good uncle, but that does not mean she's our fan. There is difference between relationship and fan.
Yes.
Some people will have relationship with you, but they are not your fan. A ní àwọn èèyàn tó ti kọrin fún wa tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà. A ní àwọn èèyàn tí wọ́n wà proud to be seen with us. We can share this money for them. You don't understand? Ṣé àwọn tí irú eléyìí sì tó sọ wípé illiterate la wà, ẹni tí ò rówó jẹun, ṣé táwọn bá wà educated, ṣé kò yẹ kán ṣoríire? Ṣé kò yẹ kán jẹyàn?
Irú àwọn ọlọ́mọ abẹ́rẹ́ 2K ọjà lórí social
No, àwọn àti ẹ̀mọ́ àwọn tó sá sábẹ̀ tán ṣe gbogbo òṣì yẹn, àwọn tó fi pé tó fi pò ṣe bẹ́ẹ̀ dé. Irú aṣa bikini sì ó jókòó, ó ní Tọ́pẹ́ Àlàbí ò bọ́lẹ̀ nínú mọ́tò. Achievement Esabod nìyẹn nínú ọdún yìí. Achievement yẹn nìyẹn. Achievement tèmi ni pé mo rí yín, mo yọ̀. Achievement ni pé mo dúró re. Achievement ni pé bọ́tà ṣe gbógun tó, mo survive.
Ẹ sí níbi tẹ wà last year.
God bless you, mi ní wẹ́ẹ̀tì.
Nǹkan tó yẹ.
Achievement ti tiẹ̀ ni pé Tọ́pẹ́ Àlàbí, bí Tọ́pẹ́ Àlàbí ò ṣe bọ́lẹ̀ nínú mọ́tò yẹn, achievement Esabod nìyẹn. Ó sì wá gbàgbé pé achievement òun yẹn ó sì ń bọ̀ wá bounce back lórí àǹtí Tọ́pẹ́. Is a graduate tí ó lè má jẹ́ ni. Is a graduate, ó ń bọ̀ wá bounce back. Achievement ti tiẹ̀ nìyẹn. Òun ò kọ́ ohun tí àǹtí Tọ́pẹ́ máa go through.
Yes.
You don't understand? Èmi ò lè fowó tèmi pè wọ́n. Mi ì lè pàǹtí Tọ́pẹ́ láyé. Ó dáa, kí ni mo fẹ́ pè wọ́n fún? Kí ni mo nídìí wọn fún? Sister mi ni. I would rather invite her as a sister, not as a musician.
Too much fame.
Eh?
Yeah.
Why do I? And ṣé mo nídìí wọn nísìnyí? No. Ṣé mo ṣe kí ni mo ń ṣe? Birthday. Ṣé birthday jẹ́ nǹkan tó yẹ kéèyàn celebrate ni? Láàrin èmi àti yín.
Àwọn Tí birthday gan.
Láàrin èmi àti yín. Birthday deep.
Gbogbo kéèkì tá a bá gbé wá gan ṣe mọ́ máa tún wọ́n ha.
Máa lọ ha ni.
Oúnjẹ gan, everything máa lọ ha ni.
Ẹgbẹ́ fẹ́ fún lẹ́ǹtì máa lọ ha ni.
Wọ́n tún dáná sí i, wọ́n máa tún ṣe oúnjẹ mọ́.
You don't understand? Kókó ni wípé birthday shoot mi ọdún yìí. Birthday shoot mi ọdún yìí.
Mi gan wo gan mo ní gbogbo ẹ̀ ló ń sparkle báyìí.
Ìjó.
Ó pẹ́ pẹ́ pẹ́.
Mi ò fẹ́ kí sá ló gbà. Mi ò fẹ́ lẹ̀kẹ́ oníke ṣe photoshoot. Mi ò sínú ẹ̀wọ̀n.
Àwọn pọ́ọ̀sì ẹ̀ lásán.
Mi ò sínú sàárè.
Èyí tó tẹ̀ dùn mí jù, tó dùn mọ́ mi jù nínú jù ní pé ẹ̀ sí níbi tẹ̀ wá last year.
Àwọn bọ́ọ̀sì ẹ̀. No, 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 no.
N tó dẹ̀ wà lẹ̀ lọ́dún yìí ti pọ̀.
Wàláì.
Ìjó.
Alhamdulillah.
E plenty. And this year, I look more beautiful.
Honestly, you look more younger than
Ageless.
Ìyá ò fẹ́ dàgbà rárá.
Ageless.
Wọ́n sọ pé Alájà àti 25 gan ṣé ó máa believe.
Ìjó. Mo fẹ́ gbọ́ show yẹn, tí n bá gbọ́ show yẹn, mi ní like ẹ. Ẹ bá mi pe Ọlá. Mo fẹ́ gbọ́ show yẹn, mo fẹ́ analyse, mo fẹ́ gbọ́. Ẹ mọ̀ pé iṣẹ́ tèmi pé kí n analyse. Analysis tèmi bó bá dẹ̀ ṣe lọ ni.
Èyí lẹ́ tú gbogbo àṣírí wọn.
Ah. Àwọn máa tú àṣírí wọn. Èyí tó wá bí mi nú jù, èyí tó bí mi nú jù ni ti wá bá ń gbé fídíò ẹ̀ fún mi, fídíò ẹ̀ wá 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 wá.
Mo screen record ni mà.
Ìwọ̀nba tó ti rí Kó ṣò bá ń gbé wá.
Voice Esabod máa gbọ́ tí ò nílé.
Tí ẹ gbé wá wá play ẹ̀ fún mi direct. Máa bọ̀, gbé wá wá play ẹ̀ fún mi bí. Thank you, Bella Kiddies. Àwọn èèyàn make me happy lẹ́nu.
Àwọn èèyàn make me happy gan. Oh. Mo ti sọ fún yín, ayé ò ní ṣọ́ wa mú, ayé ò ní ṣọ́ wa mú. Kò sí nǹkan tó affect àwọn èèyàn tó. Play ẹ̀, play ẹ̀ kí n máa gbọ́, play ẹ̀ kí n máa gbọ́. Ṣe rí sí pé mò ń cover ẹgbẹ́, mo ń cover tó máa ṣe analyse show Esabod àbí àní a máa analyse. Ṣé ẹ̀ kìíní ẹ̀ fún mi káwo lóbi tó ti bẹ̀rẹ̀. Mo ń gbọ́ speaker dà, jẹ́ ń gbọ́, jẹ́ ń gbọ́, lọ gbé speaker wá, jẹ́ ń gbọ́.
Because ó ti rí àwọn calibre of people ní ìlú mi ní Ireland, ní Dublin, ó rérò rẹpẹtẹ gbàlásọ fún pẹ̀láṣọ òkè. Gbàlásọ fún pẹ̀láṣọ òkè. Ah, bàbá tó ń wòye pé tó ń kóṣù lọ ilé àníṣe òun máa kọrin fún Way Nation lọ ní o. Kí lẹ wá ń blame Tọ́pẹ́ Àlàbí fún? Àwọn olórí máa ń béèrè calibre. Nígbà Tọ́pẹ́ Àlàbí tẹ́ ẹ sanwó fún un, tó rò pé orúkọ yẹn tóbi lóòótọ́, torí pé orúkọ yẹn tóbi lóòótọ́, ìgbà ẹ tó gánú ayé tó ní kó mọ president, ó mọ IGP, ó mọ DGP, ó mọ ọ̀gá ọlọ́pàá, ó mọ AIG, ó mọ attorney general, tó mọ̀ jẹ́ kí Tọ́pẹ́ Àlàbí mọ̀ gba owó lọ́wọ́ àwọn.
Ok, àǹtí Tọ́pẹ́ Àlàbí máa ń wojú kọrin fún àwọn èèyàn. Àwa ò mọ̀, àwa ò mọ̀. Ok, calibre làǹtí Tọ́pẹ́ Àlàbí máa fi ń gbowó. Ah, èèyà abẹ́ẹ̀dẹ̀ ríṣẹ́ Ọlọ́run. Ẹ mọ̀ pé mo sọ fún yín tá bá play video Esabod sí pé gbogbo ẹ̀ máa níyanjú. Wonderful. Abẹ́ẹ̀rí iṣẹ́ Ọlọ́run. So calibre làǹtí Tọ́pẹ́ Àlàbí fi ń gba owó lọ́wọ́ àwọn èèyàn, kì í ṣe ní àwọn person. Wonderful. Àǹtí Tọ́pẹ́ ti lọ gan nìyẹn o. Ah ah, àǹtí Tọ́pẹ́ ti travel gan ni. Ṣé pé àwọn gospel music ṣá máa ń wojú èèyàn gbowó ni? Ṣẹ́yìn ò ń gbọ́ràn ni? Èèyàn sọ wípé ńgbà táǹtí Tọ́pẹ́ Àlàbí débí, ó rí pé àwọn tó wà ń bí ò jẹ́ kankan. Esabod ló sọ. Òun mò ń play. Ẹ bá mi pa bírun ẹ kó bá ń gbé speaker. Bí sọ fún pé ṣòyí máa dùn. Ẹ rí pé mi kúkú ń cover, àwa ò mọ. Kitty Julius ó post èmi ní àǹtọ́pẹ́ ẹ. Ọlọ́run má jẹ́ káyé mú wa. Ah, bẹ́ẹ̀dẹ̀ mi dùn pa. Ah, ẹ bá mi ní kí wọ́n bá mi speaker wà nínú room tó wà níbí báyìí. Ẹ jọ̀ọ́, ẹ rí room kékeré kan bẹ́ẹ̀. Ah, ẹni tó fi pò ṣe photoshoot, àdótòṣì gist lover, ìyẹn wà lábẹ́lẹ̀. Ah, hey, tẹ́pọ́n máa ń wojú, èmi ò mọ. Èmi ò sọ wípé ṣòyí máa dùn, mi sọ wípé ṣòyí máa dùn. Jẹ́ agbọ́ dáadáa kákọ̀ gbọ́ ni Esabod ló sọ̀rọ̀. Ta ló ń jẹ́ gorí p kíní kan? Ok, mo kọ́ a ó máa pè é padà. Send link ẹ̀ sí mi, send link ẹ̀ sí bí ẹ. Ó yẹ, ó yẹ, ó ṣe. Send link ẹ̀ sí bí. Ah, ó dùn gan o. Àti Tọ́pẹ́ Àlàbí ti lọ gan o. Hey. Bá mi gbé kíní síbí, bá mi gbé kíní síbí. Ó ga gan o. Bẹ́ẹ̀ di ọdún yìí dùn. Ẹ rí i pé mo fine gan, ó fine gan, ó fine gan. Ah, ó yá, sáré send link ẹ̀. Níbo ló ti bẹ̀rẹ̀? Ṣé bẹ̀rẹ̀ ló ti bẹ̀rẹ̀? Ẹ Àǹkárá ìbẹ̀rẹ̀ pẹpẹ ló ti bẹ̀rẹ̀. I think they call Tọ́pẹ́ Àlàbí for phone. Àwọn òsínwín people yẹn kan ní, who is Tọ́pẹ́ Àlàbí? She is my sister. Ah, ṣó yìí máa dùn o. Ṣó yìí máa dùn o. Ṣó ti bẹ̀rẹ̀? Your birthday photoshoot alone swept their feet.
Show yìí máa dùn. Ok, mo ń bọ̀. Ṣe rí ń sin ààrẹ fẹ́ ṣe show? Ẹ rí ń sin àfẹ́ ṣe, àbá fẹ́ ṣe show, àfẹ́ ṣe show. Oh God. Ah, my. Bó ló ti bẹ̀rẹ̀? Ṣé òun rèé? Ilé kó ṣì lọ́jọ́. Máníjà mi ò rí o. Ok, mo ń bọ̀. Mo ń bọ̀. Ó dẹ̀ máa wá dùn o. Nǹkan tó bá sọ náà la máa explain.
Ṣinpinṣin kò.
Àwọn warriors lórí pẹ́ńṣẹ̀pẹ́ńṣẹ̀.
Tẹ̀lé àwọn tó ń máa jọ wà bẹ̀, àwọn ọmọ kéékèèké, àwọn ọmọ tí ò jẹun kánú, àwọn I have three children, donate the datas. Inú yàrá ní driver fún mi ní 350 bẹ́ẹ̀. Yorùbá.
Náírà márùn. Ta ni ó kọ kí ni Anífowó ṣe kẹ́ni ó ní lórí àwọn kan tiẹ̀ ń kọ́ wọ́n lé way nation ni táwọn kan sọ yí pé ẹ lọ wọ́n kọ́ bẹ́ẹ̀ lọ́dọ̀ ó lè mú. Ọmọ mi Òṣùpá olóòlù máa kọrin pẹ̀lú olórin kan náà ìkọ́sọ́mọ̀ kò ń rówó gbà ó jẹ́ àjáyé àti wípé èmi tí mo ṣí náà ìlú òyìnbó fún padà ní lẹ́yìn tó ti bá ní for over 5 years tán competition tí ó lè wọ̀ lóyìnbó ó dórí tèmi báyìí ọ̀nà kan là ní ló bá gba visa Ireland.
Ẹja gbádùn ṣe.
Ó bá ló bá akọni ní Dallas o, òun ló máa kọrin fún yín o, ẹni bá tẹ́ bá fẹ́ ṣe òfẹ́ ṣe ní àbúrò mi fọkàn balẹ̀ ìbàdàn gbọ́dọ̀ tẹ̀ fún ara wọn kàkà tá bá fẹ́ ṣe 65 àjẹkọ̀ gbọ́. Ṣé wẹ́ nígbà because ó ti rí àwọn calibre of people ní ìlú mi.
Ẹ máa gbọ́.
Ó rí rò.
Èèyàn ń sọ ìdí tí àǹtí Tọ́pẹ́ ò ṣe kọrin. Mo sọ fún yín pé ẹ jẹ́ ká máa gbọ́ that side, ẹ jẹ́ ká máa gbọ́rọ̀ lọ́nà méjì. Ẹ máa fara balẹ̀.
Tẹ pẹ̀láṣọ fún pẹ̀láṣọ òkè bàbá tó wòye pé tóun kóṣù lọlé àníṣe òun máa kọrin pé way nation lọ ní o. Kí lẹ wá ń blame nǹkan Tọ́pẹ́ Àlàbí fún? Àwọn olórin máa ń béèrè calibre. Nígbà Tọ́pẹ́ Àlàbí tẹ́ ẹ sanwó fún un tó rò pé orúkọ yẹn tóbi lóòótọ́, torí pé orúkọ yẹn tóbi lóòótọ́ yìí pé ẹni tó gánú ayé tó ní pé òun mọ president, òun mọ IGP, òun mọ DGP, òun mọ ọ̀gá ọlọ́pàá, òun mọ AIG, òun mọ attorney general, nítorí mọ̀ jẹ́ kí Tọ́pẹ́ Àlàbí mọ̀ gba owó lọ́wọ́ àwọn ìjìlú òyìnbó tó ń fún ní o.
Ó ṣe orí kò tí ń sọ ìdí táǹtí Tọ́pẹ́ ṣe kúrò mí sìn, àwa ò kúkú mọ̀. Ẹ ṣáà máa gbọ́. Ó ń sọ̀rọ̀ fún wa. Ọpẹ́lọpẹ́ àti mọ̀dí tí àǹtí Tọ́pẹ́ ṣe kúrò níbí. À ń gbádùn ẹ lọ. Ẹ jọ̀ọ́ bá ń pe mánéjà, ẹ fún mi lórí chájà pẹ̀jọ.
Wọ́n dẹ̀ lówó tán fún Tọ́pẹ́ Àlàbí pé kó kàn ṣe appearance tí Lizzy sọ pé millions of naira, owó tó níyà yẹn gba ₦350,000.
Ah.
Just
Àǹtí Tọ́pẹ́ Àlàbí gan cheap bẹ́ẹ̀ yẹn, ₦350,000 ìyẹn lé o, ₦350,000. Ah, àǹtí Tọ́pẹ́ Àlàbí cheap bẹ́ẹ̀ yẹn, àwa ò kúkú mọ̀ nǹkan kan. Ó yá, continue kó máa sọ fún wa lọ. Ó yá, à ń gbádùn ẹ̀.
A second appearance, ₦350,000. Ó ti rò pé tó máa dé bẹ́ẹ̀, ó máa bá DGP, ó máa bá president, ó máa bá Sanwó-Olú.
As a gospel musician, ṣé nǹkan tẹ́ sọ Christianity dèrè Esabod ẹ̀ sọ, ẹ máa ń wojú bọ́ọ̀lẹ̀ ni kẹ́ tó lọ kọrin. Ẹ kú ní bínú sí wa.
Ọlọ́run á ṣèrànlọ́wọ́ fún Ọlọ́run á gbé àwa náà lọ́wọ́ sókè. Ọlọ́run á ṣe dáadáa fún wa. Mú gbọ́.
Ẹ̀yin tèmi, òfófó yìí náà ni èyí tó ní Investigate níbẹ̀ pé lè àsanwó ní 350 ni.
Òfófó yìí.
Nígbà tí Lizzy máa sọ, ó ní millions of naira làwọn gbé fún Tọ́pẹ́ Àlàbí.
Èmi ò má bínú, èmi ò mọ̀ pé 350.
Millions of naira.
Èmi ò mọ̀ pé 350 ni, wàláì.
Gba 350. Bíbí ògùn gba 350. Bí èsì gan tó.
Mo ń gbọ́, mo ń gbọ́, ẹ máa gbọ́.
Lọ́dún yàrá ó bá gbé ààrẹ náà o ipe kò lọ ṣe 5 minutes jingle, ló gbé posh bus funfun lọ.
Ẹ máa gbọ́. Ẹ̀ẹ́, so 5 minute jingle náà gba 350 fún. Ó pè ọ́ pé Porsche lọ, Porsche mọ́tò. Ok, ń gbọ́.
Nígbà yà débẹ̀ tó ráwọn wọ̀wọ̀ tó rí pé kò gbé kan, tó rí pé kò gbé kan, ìró bàbú bàbú.
Ìyẹn lè.
Tọ́pẹ́ Àlàbí bá takú lóhùn sọ̀kalẹ̀ ní mọ́tò. Ó lẹ́sẹ̀ táwọn ọ̀wọ́ ṣe ń pè lólè.
Ìwọ tó ń sọ̀rọ̀ nsìn, few days ago ló ṣe bẹ́ẹ̀ díẹ̀ pé pò ló dé sórí. Kò rówó ra léèsì ṣe bẹ́ẹ̀ dè rí o.
Bẹ́ẹ̀ ló lẹ̀ pé oníke.
Lóko ilẹ̀kẹ̀ oníke yẹn dùn yìí ni. Ó wá mú handbag, ó so mọ́rùn láì ṣàjá, ó wá dé pò sórí. Ẹni tó ń sọ̀rọ̀, ẹjá máa gbọ́ ọ̀rọ̀ àǹtí Tọ́pẹ́ Àlàbí lókun èmi. Èmi fẹ́ mọ reason náà yẹ kúrò níbí.
Àwọn kan tiẹ̀ ń kọ́ wọ́n lé way nation ni. Làwọn kan sọ yí pé Ọlọ́wọ́ kọ́mẹ́ntì lọ́dọ̀ ó lè tó bọ́tà lọ́jọ́ yẹn.
Mount Zion.
Làwọn kan bá sọ wípé
Lórí burúkú, àwáyé má ṣe rere, aṣàbíkiri kòróre ṣàrí, ibi ló máa ń ṣàkiri látijọ́ tán ti bí òun ni bàbá ẹ̀ ṣe tì mọ́nu ọgbà ẹlẹ́dẹ̀. Starboy tó dó ọmọ ẹ̀ ń dòkúdò tó yọlé ọmọ ẹ̀ síta, ojoojúmọ́ nìyẹn ń bojú anna jẹ, kò rọ́rọ̀ sọ. Eléyìí tí ò níṣẹ́ lápá, kò kàwé rí, kò kọ́ṣẹ́ ọwọ́ rí, eléyìí tó ń lu jìbìtì kiri, eléyìí àwáyé má ṣe rere yìí.
Ó mọ̀ mọ̀ gbowó ni, because ní venue yẹn gangan ni Tọ́pẹ́ ti dá 350 padà o nínú bọ́ọ̀sì.
Ok, ó mọ̀ọ́mọ̀ gbowó ni. Now you are talking. So àǹtí Tọ́pẹ́ Àlàbí mọ̀ọ́mọ̀ gbowó ni, venue gangan gan náà ti dá 350 padà. Ok, wọ́n gbọ́.
Tó wà kó kó mbẹ́ ẹgbẹ́ tán ló dáwó padà so that but ẹyẹ tó wọ́n ń pàpà bù náà, ẹ tó wọ́n ń pàpà bù náà, èbí ọ̀gá yín sọ nínú chat tó ṣe pé ẹ adúpẹ́ kó dówó padà, millions of naira kì í ṣe millions. Ah, ẹ gbà, ah, ẹgbẹ́ aláyọ̀, ẹgbẹ́ abọ́dé, ẹgbẹ́ olórí ó kù kan tá a fẹ́ wo yẹ̀yẹ́ wọn báyìí ní Tọ́pẹ́ bá takú sínú mọ́tò.
Ṣe rí pé àṣà bí kiri ni, yẹ̀yẹ́ lòun máa ń wò kiri. Kò kọ́lé, kò ra mọ́tò, kò ṣoríire, gbogbo ọmọ ti ṣánkú mọ́ lójú, kò jẹ́yàn nú ayé. Yẹ̀yẹ́ ló máa ń ṣàkiri, àbúrú ló máa ń ṣàkiri. Àwọn tó dẹ̀ sọ lórúkọ àṣàbí kiri, ó wá ṣọ̀tì orúkọ olóhùn àṣàbí. Meanwhile, àṣàbí kiri lórúkọ ẹ̀. Kí ìyá àti bàbá tó lè wòyàn kó tó lè sọ̀yàn ní àṣàbí kiri, àbúrú tó máa ń ṣàkiri nìyẹn. Tọ́pẹ́ Àlàbí lọ ibì kan, ó bọ́ lẹ́nu mọ́tò, ó gba 350. Okay. Ìyẹn ló fẹ́ dóúnjẹ fèmí. Kò kàwé, kò kọ́ṣẹ́ ọwọ́, kò fàárọ̀ ọjọ́ ẹ̀ ṣe nǹkan rí, kò fọ̀sán wáṣẹ́ ṣe, ọjọ́ alẹ́ ti dìdàkudà, ó falẹ́ ráre. Ẹgbọ́n tó sọ pé ó tún ṣìkù kan, òun máa ń ṣabi kiri ni, òun máa ń ṣabi kiri. Ẹgbọ́n ó ní ó ló tún ṣìkù kan táwọn ń retí, yẹ̀yẹ́ lòun máa ń retí kiri. Òun ò bá wọn, kò bẹ́gbẹ́ pé rí. Ṣé wàá ráwọn tó ń lísìn sí? Kò sí kankan nu wọn tí ò sọ nǹkan nù. Ègún ti wà lórí eléyìí, èpè ti wà lórí ẹ̀. Iṣẹ́ tó ń ṣe yìí, ohun tó affect gbogbo ọmọ tó jáde lára ẹ̀ nìyẹn, ohun tó affect ìgbésí ayé ẹ̀ nìyẹn. Tọ́pẹ́ Àlàbí lọ bì kan, ó bọ́ lẹ́nu mọ́tò, kò bọ́ lẹ́nu mọ́tò. Ṣé mi àkówó tèmi dání? Ṣé máa pè àǹtí Tọ́pẹ́? Sister mi nìyà. They paid her in millions. Owó tó san fún àǹtí Tọ́pẹ́ kan ló ń bí mi nínú. If you have such money, deposit fún mi, wá ra ilẹ̀, Má tàjò gbé sájò. Spend your money. Tó bá jẹ́ pé ó wá àwọn ìpẹ́ fẹ́ give out, ẹ jẹ́ ká kó yẹn lọ sọ́dọ̀ àwọn motherless, ẹ já kó lọ sí hospital. Lady kan, ₦500,000 péré lónìí tó fi kú toyúntoyún. Irú ẹ̀ wà bẹ́ẹ̀ ní general hospital. Èmi máa kú láàárọ̀ ọ̀la, èmi máa kú lálẹ́, tó jẹ́ wípé ₦100,000 wá lè save wọn. Kí láǹtí Tọ́pẹ́ fẹ́ kọ fún mi? Kí ló fẹ́ sọ? Best of Àǹtí Tọ́pẹ́.